Ṣẹ́gun Adébáyọ̀ ti sọ nípa àṣírí ńlá kan tó máa tú ọ nínú ìjọ CAC. Wọ́n ní wọ́n máa bá burial ground ní ìkànnú àwọn ṣọ́ọ̀ṣì kan nínú ìjọ CAC. Báwo ló ṣe máa jẹ́? Bàbá yìí ní àwọn màláìkà ti parí iṣẹ́ lórí ẹ̀ o. Inú ìjọ wo gangan náà ti máa rí burial ground yìí? Nǹkan lé o, eléyìí lágbára o. Bàbá yìí tú àṣírí ọ̀rọ̀ yìí nínú fọ́nrán yìí. Tẹ́ ẹ bá wo fọ́nrán ìdílé, ẹ gbọ́ gbogbo ohun tí wọ́n sọ nípa ìran tí ó jáde yìí àti bó ṣe máa ṣẹlẹ̀, ibi tó ti máa ṣẹlẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ ń bẹnu fọ́nrán yìí o. Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ ló sọ̀rọ̀.
They are using our money to buy properties in overseas.
Àkọsílẹ́tà, àkọsílẹ́tà.
Selling what
Làwọn olórí yìí. Wọn ò dẹ̀ lọ́pọlọ, ọpọlọ adìyẹ ló ṣe kí ni.
They have no brain. They have chicken brain.
Tàwúrè pọ́n jù wọ́n lọ, tàkúrè àbí tàwúrè kọ́ lẹ́ ń pè é. Àwọn olódo leader. Ilé ilé wọ́n ra lé.
Buying houses in overseas.
Ìkan wá dé, ó ní, "Bàbá ẹ, mo fẹ́ pé kíní kẹ́ ẹ bá gbàdúrà, tẹ́ ẹ bá pè é, màá yà yín wèrè." Bàbá èèyàn ta ni èèyàn dáadáa? Ó ti ní tí n bá dọ́dọ̀ yín kẹ́ kóun ó pè mí, kóun pè kẹ́ ẹ gbàdúrà fún ta ni. Àwọn yẹ kó sọ fún yín pé èmi gan ò gbádùn. Àwọn ìjọba ìkà.
Wicked government.
Ìjọba ìkà.
Wicked government.
Ẹ wọ ẹjẹ gbàdúrà fún re.
Let's pray for goodness.
Gbogbo ènìyàn, ìwọ ọ̀dọ́ tó jókòó yẹn. Ẹ̀yin àgbàlagbà tẹ́ ti wọ 70, ẹ lè jókòó. Sísè àbí kò yé yín? Ṣé wọn kọlẹ̀ yín náà? Ẹja lẹja jẹ́ sanra, kì í ṣẹja tèmi. Ẹ̀yin ò mọ̀ pé àyájọ́ tó bá fún wọn ni àbẹ́ ò ti bá àyájọ́ yẹn rí. Àwọn pé ẹja lẹja jẹ́ sanra, èdè tí wọ́n fún wọn níbi tí wọ́n wọ̀ ni. Èyí ṣe ja tèmi, èmi kẹ̀. Òjò tí ń pagún mi bọ̀, wọn tí bẹ̀rẹ̀ ẹṣọ́ Olúwa. Má ṣe o. Ibi àwa yẹn, kẹ́nìkan sọ pé òun fẹ́ pa àwa jẹ. Jíde, ibi àwa yẹn, kẹ́nìkan wá sọ pé òun fẹ́ pa àwa jẹ àwa yìí. Ẹ ó òkun á gbé lọ. Ọ má ṣe o. Àwọn náà mọ̀ ọ́. Abákàndákẹ́ màkàndákẹ́ mà ní. Sẹ́ẹ̀rí, ẹ yẹ sọtọ́ ọ̀rọ̀ kan fún yín. Ẹ gbọ́ news kan láìpẹ́ yìí pé wọ́n wú, wọ́n rí burial ground òkú nínú ṣọ́ọ̀ṣì. Àwọn èèyàn tó kó sí abẹ́ àjà ilẹ̀ nínú ṣọ́ọ̀ṣì. Ẹ máa gbọ́ news yẹn. Àwọn áńgẹ́lì ti parí iṣẹ́ yẹn, ó tú síta lókù. Ẹ máa tó gbọ́ láìpẹ́. Èmi Ìbàdàn, ìlú òyìnbó mo wà lolúwa fi kankan wọ̀n mí níbí lórílẹ̀‐èdè. Ẹ̀yìn áńgẹ́lì ẹ lọ túṣẹ́ tó àṣírí ibẹ̀. Nígbà wọn tún ní wọ́n escape, mo bá pẹ́ nìkan, mo ní wọ́n máa mú ẹni áńgẹ́lì tí mú tó ti kó ṣékeṣéke sí lọ́wọ́ náà ní mú lójú ayé. Ó fẹ́ gba Kútọ́nù lọ máa mú ẹ tí ì rí nǹkan kan, wàhálà pọ̀. Èmi ò bẹ̀rù anybody, I don't fear anybody. Ah, ṣé ẹ lè jẹ́ mi rí? Mi ò lówó èmi kankan o, ṣùgbọ́n mo ṣe kí ni, mo lẹ́mìí mọ́ àáfi dáràn sọ́lọ́run lọ́rùn. Ẹ nígbà bá ti lẹ́mìí mọ́, kí ló tún wá? Ṣé kò jowó lọ? Ó máa mówó lẹ́rú ni. Ìwọ owó wá ń bí ní lọ́ọ́ rà nǹkan báyìí wá fún mi.
Ẹni ò mọ̀ mí rí gan fún mi lówó ní airport. Wọ́n máa dájọ́. Balùwẹ̀ ò kí ń tọrọ omi kan tó fún mu. Kí ni ó sọ yẹn? Oní confirm, àná ti confirm nìyẹn. Ẹ kí a wá Ọlọ́run kárí sọ́rí. Tó o bá gbàdúrà débi kan, kò sí agbára ewé àti egbò tó lè ràn ẹ́ mọ́. Kó o tó wá gbàdúrà débi kan, àjẹ́ máa jìnnà sí ẹni o. Tọ́mù ń sọ o. Ọmọ mi tó wọṣọ rẹ́ẹ̀dì tó jókòó ẹ̀, ibì kan lájọ ń gbé tẹ́lẹ̀. Ìyá dẹ́sà kan, container ló fi ṣe, tó bá rántí, container ló fi ṣe ṣọ́ọ̀bù ní ilé àwọn ìyá àbèjì, container lẹ́gbẹ̀ẹ́ ilé ọ̀dọ̀ wa. Ó lo àjọ lọ́jọ́ kan, èmi wà lórí báńkólì, mò ń gbàdúrà. Tó bá ti fẹ́ lo àjọ, tó bá ń bọ̀, nínú container yẹn ló máa ń dé sí. Gbọ̀nà bá sé nígbà tí ilẹ̀ mọ́, ó lóun ṣe mistake, ó wá bá mi. Mo ní ohun tí mo fẹ́ sìn ni pé kí n má bàa fi ọ́ ṣe yẹ̀yẹ́. Ohun tó ṣe fún mi sìn, container yẹn, wàá ṣe kí ni? Wàá gbé. Mi ò fẹ́ mọ́ lérí àìsẹ́ ẹ̀. Èní àárọ̀ yìí gangan ló máa ṣe kí ni? Ó gbé o. Àjùwọ̀n lórun lọ. Mọ́ṣáláṣí tí mo sọ pé àfa abẹ kú, ẹ̀gbẹ́ ilé ọmọ mi ló wà. Ó mọ ẹni tí mò ń sọ yìí. À ń bọ̀ láti ìṣọ́ọ̀rù orí òkè láti ń bọ̀. Bí bá ń dọ́ka bàbá bọ̀, mo ní à a sì fẹ́ wọlé. Tọ́ka bàbá bá kánlẹ̀ wájú ilé yìí, ó kú. Mo sọ fún ẹ, ó ní ẹ, mo ní ẹ, ìwọ dọ́ka bàbá tó bá ti ní kú láago 2 ọ̀sán, ṣé wọ́n tẹ̀ mọ̀ bá tó máa kú gan ni? Ọ̀rẹ́dì dá ti bà ẹ́. Wọ́n bá ń dà á lọ ẹ̀ dẹ́rẹ́bà mi kò ló ti kú. Innocent ó yóò rí bàbá ẹ̀, ó kàn ń wo ni o. Òun kọ́ ló máa kírun aago 2 ọ̀sán. Ó fẹ́ wọ mọ́ṣáláṣí, ó fẹ́ kírun, ló kú síbẹ̀ gbẹ̀. Àgbébọn dání o, a sì tafà, a ń ṣe tàfà. Àwọn ọlọ́dẹ yẹn ní àfa yẹn kọjá yẹ. Hallelujah.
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 Tó òun lẹ ti gbọ́ yìí o, ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn pẹ̀lú oríṣiríṣi ìran tí bàbá yìí ti sọ, tí àwọn èèyàn sì ń sọ bí gbogbo ẹ̀ ṣe ń wá sí ìmúṣẹ, pàápàá eléyìí tí wọ́n sọ yìí, tí ó fi hàn dájú pé kò síbi tí ò sáwọn èèyàn burúkú, àti láàrin àwọn mùsùlùmí, àti láàrin àwọn kírísítẹ́nì, àti láàrin àwọn àbáláyé. Bẹ́ẹ̀ ni, tó fi túmọ̀ sí pé káwọn èèyàn kan máa ṣọ́ra ibi tí wọ́n bá ti ń forí wọn balẹ̀. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn pé tá a bá bá tó bá bá burial ground níbi tó ti ń sin Ọlọ́run, báwo ló ṣe fẹ́ jẹ́? Kí ló ṣe fẹ́ rí bẹ́ẹ̀? Ó ṣe gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa. Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. I love fún ọjà WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.